Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ló tẹ̀ ń pariwo kiri lórí social media? Ẹ bọ̀dá Wàsíù ṣe báyìí, wọ́n ń ṣe kinní kan. Ẹ jọ, ẹ fi bàbá oníbàbá lẹ̀. Ṣé wọ́n fokùn wọ́n wọn ni? Ẹ ṣe jẹ́ ká sọ, ẹ ká sọ tọ̀wọ̀, ká bá gender wa wí. Jẹ́jẹ́ ni Wàsíù Àyìndé jókòó. Ẹ rí ọkùnrin tó break heart obìnrin, tó sọ di ìdàkudà, tí ò get ara ẹ̀. Is that same man you will go for? Ọkùnrin yẹn ló máa fẹ́ yín náà, tẹ máa ṣe wedding, tẹ máa ṣe fọ́rífọ́rí, tẹ máa ọ̀pẹ́ yìí ní last place. Gbogbo obìnrin tó bá ti ń jẹ́ kí obìnrin ẹgbẹ́ ẹ̀ máa sunkún, òun náà máa sunkún ni. You can't escape it. Ibi ìlà wà ń gbà tó tẹ́ fún Títí Marshal, wọ́n ṣe fún Wendy, wọ́n ṣe fáwọn ìyàwó wọn tó kọ́kọ́ bímọ fún wọn. Mélòó la fẹ́ sọ? Like yesterday, èèyàn kan tó bímọ fún wọn gbà kan, tọkọ oyún, tọmọ yẹn ti dàgbà. Bọ́dà Wàsíù ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ẹ̀yin jẹ́ àwa gender mi, ẹ̀yin gender mi lólórí burúkú ẹ̀dá tẹ̀ lójú tì. Why are you crying up and down? Tó bá ṣe fún ẹ, ṣé ògbà tó ń gbé wọ kiri, tó gbé ẹ sórí èèyàn kan? Tọkùnrin bá fẹ́ fẹ́yàn gan, tí ò bá léyàwó lé, you can be a second wife, you can be a third wife. Ó ṣe máa jẹ́ pé problem wọn ló máa jẹ́ kóbìnrin kan máa sunkún gbà tó sunkún tiwọn? Why tẹ́yìn wá ń ké kiri social media? Ó wá di time yìí ṣe wá ń support Ẹlẹ́bà Yellow for what? Who does that? But Ẹlẹ́bà Yellow left a good man for Wasiu Ayinde. Àbí iṣẹ́ ẹ̀sìn lórí social media ni? The man is okay, the man is wealthy. Báyẹn bá sanwó school àwọn ọmọ ẹ̀ náà tó filẹ̀ tó wá fẹ́ Wasiu Ayinde. Because you want fame, you left a very good man for Wasiu Ayinde. Ṣẹ̀dẹ̀ òpẹ́lẹ́dàá máa yẹn náà sùn nígbà yẹn ni. Ẹlẹ́dàá ọkùnrin mi náà máa jà, because a very good man, the man that is well okay, that is doing very well for himself, tó ń tọ́jú ẹ̀, tó change life ẹ̀, you left that good man for Wasiu Ayinde. So why táwọn èèyàn ṣe ń pìtì ẹ? Ilé ayé ilẹ̀ sàn wà. Ilé ayé yìí ní káwà wà. Gbogbo wa la máa jẹ promo yẹn ká tó lọ. Tó bá ṣe ẹni ṣe eré kó bí a ṣe lọ. Tó bá ṣèkà náà kó bá ṣe lọ náà. You left a very good man for Wasiu Ayinde, for K1. So kílẹ̀ tẹ wá ń sunkún? Ọkùnrin tó mọ̀ wípé you are with someone and you left that person for me, that man gan ò lè trust ẹ now. Kílẹ̀ tẹ wá ń sunkún lórí social media? Ẹ wọ́n sọ kinní kan, wọ́n sọ Emmanuel Adiwèrè lamẹ́ríkà, wọ́n sọ di kinní kan. Time ẹ ti tán nìyẹn, ó ti outshine time ẹ nìyẹn. Then you move on. Bàbá tún máa fẹ́ lómi breakfast again. We are here to post Wasiu Ayinde next wife. Ẹ̀rí àwa máa post social media ló ń pè bí ilé ìtọ́jú gbogbo àwọn tó ń support ẹ yẹn, wọ́n máa tún post Wasiu Ayinde tó bá tún fẹ́ lómi, because normally I love Wasiu Ayinde pẹ̀lú orí wọn, kò sí nǹkan tẹ́ lè ṣe sí yẹn. But tẹ́ bá ń break heart èèyàn kan, tẹ́ bá ń break heart èèyàn kan, ẹ máa rántí pé ẹ̀yin náà máa jẹ gbà. Àti títí náà wọn ò jẹ́ saint now. Ṣèmọ́ náà ni tó ń fẹ́ tí Wàsíù dẹ̀ mọ́, ibẹ̀ ló ti gbà wọ́n mọ́ wọn lọ́wọ́ now. So nobody is a saint here. Ọjọ́ òkùnkùn ní ọjà Wasiu Ayinde kò mọ̀ pé èèyàn kan wá. You come, you go, another person will come in. Kí ló dé ta fẹ́ kú sórí social media? If you want to cry, go and cry. Ibi àárọ̀ yín ọ̀lẹ́kọ̀ọ́ ń bí àwọn ọmọ tàwa ń bí àní sense, àní brain. Gbàtẹ́ bá fẹ́yàn tó dálẹ̀, tẹ́ bá ní Wàsíù lẹ́fẹ̀ẹ́ tẹ ibi tó yẹ kẹ́ ti jẹ́ number one, ẹ wá máa tọ̀ wọ́n á sọ yín di basket, wọ́n á máa fi yín ṣe yẹ̀yẹ́, wọ́n á tún gbóbi mi, wọ́n á tún máa kò sẹ́ni tọ́ ìtì kì wọ́n kàdùfẹ́, wọ́n kí Wendy, wọ́n kí ẹ̀yin náà, kò sí nǹkan kan. Bàdá bàbá tó ti move on nìyẹn. There are some genders, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, àwọn ẹ̀dá kan wà tọ́lọ́run dá.
Wọn ò lè gbé pẹ̀lú obìnrin. Àwọn obìnrin kan náà wà, wọn ò lè gbé pẹ̀lú ọkùnrin. My kind of person, mo ò lè máa jí pẹ̀lú ọkùnrin everyday too. Reason I cannot marry a single man or kí n fọkùnrin tẹ́ pé I'll be seeing him every day. I love distance marriage, distance relationship. Nǹkan máa ń tètè sú mi. Nǹkan máa ń Emmanuela, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀. Láì gbogbo àwọn pátá yẹn ìgbà tó ń fẹ́ títí gan Èkó.